Ẹ káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Zamfara kan ló sọ̀rọ̀ nípa bí wọ́n ti ń dúnkòokò mọ́ ẹ̀mí òun lórí wípé òun kọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nípa ètò ìdìbò ọdún 2022 ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Arẹ́gbẹ́ṣọlá kéde ogun tó dẹ̀ ya lu Oyètọ́lá, Tinubu àti Àkàndé. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Kánò ló ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ tó dẹ̀ kọ̀ nípa pípa Hanifa. Àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ ọ̀hún náà kọ̀ nípa àtẹ̀jáde owó tó tó mílíọ̀nù 6 owó náírà tí wọ́n gbà. Àwọn kan tí wọn ò mọ̀ ni wọ́n bẹ́ orí ìyá kan tó jẹ́ ẹni ọdún 74 ní ìpínlẹ̀ Èkìtì. Ìyàwó ilé kan ló kọ̀ gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ṣe jẹ́rìí nípa bí ìyàwó òun ṣe ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ tó dẹ̀ gé gbogbo ẹ̀yà ara rẹ̀. Arákùnrin kan náà ti fẹ̀sùn kàn wípé ó fi tipátipá já ìbálé àwọn ọmọ bíbí inú rẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Ikú akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ oṣù 19 kan òun náà ló wáyé nípa bí ìyá rẹ̀ ṣe ké gbàjarè nípa bí wọ́n ṣe lu ọmọ òun bíi ewúrẹ́. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kan ní ìpínlẹ̀ Zamfara tó ń ṣojú ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Zamfara, ìyẹn Saliu Zurmi, òun ló ti figbe ta nípa ohun tó pè ní ìkọlù gbogbo ìgbà àti ìdúnkòokò mọ́ ẹ̀mí ẹni lórí wípé ó kọ̀ láti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, pẹ̀lú Gómìnà Bello Matawalle. Zurmi tó jẹ́ òpè òun nìkan ni aṣòfin tó kọ̀ láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí ẹgbẹ́ òṣèlú APC ló ní òun ti ń gba àwọn ìdúnkòokò mọ́ ẹ̀mí ẹni láti ọ̀dọ̀ àwọn kan tí òun mọ̀. Bákan náà ló dúró wípé ọ̀rọ̀ àbàjẹ́ òun náà ló ti gorí báyìí nígbà tó ti di wípé òun kọ̀ láti darapọ̀ mọ́ bí ètò ìrọ̀lóyè léyìí tí wọ́n gbé dìde lòdì sí igbákejì gómìnà Mahdi Gusau. Zurmi ló ní wọ́n ti ń hùwà ìbàjẹ́ sí òun nítorí pé òun kọ̀ láti tẹ̀lé àti gbárùkù ti ìrọ̀lóyè igbákejì gómìnà. Àtìgbà yẹn ni wọ́n ti ń gbìyànjú láti pọ̀ òun lẹ́nu mọ́, léyìí tó dẹ̀ fà á tóun fi ní kóun kúrò ní ìpínlẹ̀ ọ̀hún kó dẹ̀ wá sí ìlú Àbújá nítorí ó mọ̀ pé ohun tó burú jáì lè ṣẹlẹ̀ bó òun bá sì wà ní ìpínlẹ̀ Zamfara. Aṣòfin náà ló fi àìdùn rẹ̀ hàn nípa ohun tí wọ́n pè ní ìkọlù àti ìdúnkokò mọ́ ẹ̀mí ẹni tó wáyé láti ọwọ́ ìṣèjọba Matawalle, léyìí tó dẹ̀ ní gbogbo àwọn tó ń ṣe léyìí ni wọn ò wá dáadáa fún ìpínlẹ̀ ọ̀hún, tó dẹ̀ dúró wípé òun ó wà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ bó tilẹ̀ wù kó rí, tó dẹ̀ ké sí gómìnà láti jẹ́ kí òmìnira ẹgbẹ́ náà kó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún káàkiri. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá ní ọjọ́ Ajé òun náà ló ti sọ̀rọ̀ tó dẹ̀ fọ̀rọ̀ gbá àwọn tó jẹ́ àwọn ẹnìkejì ẹlẹ́ka òṣèlú àtàwọn agbárùkù tirẹ̀. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rẹ̀ òun náà ló sọ̀rọ̀ níjẹ̀bú-Jẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ṣáájú ètò ìdìbò abẹ́lé ti gómìnà tọjọ́ Àbámẹ́ta ní ìpínlẹ̀ ọ̀hún. Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti ọdún 2010 sí ọdún 2018 náà ló kéde wípé ó ti tó gẹ́ báyìí fún ṣíṣe ẹgbẹ́ òṣèlú ní ẹgbẹ́ ọ̀dàlẹ̀ àti ìwà ìbàjẹ́ láwọn kan tó ń pera wọn ní bàbá ìsàlẹ̀. Alákòóso ọ̀hún tó jẹ́ ẹni ọdún 64 náà ló ní òun ní ìgbàgbọ́ nínú ẹni tó jẹ́ aṣáájú àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Tinubu, ṣùgbọ́n gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó náà ló dalẹ̀ òun. Arẹ́gbẹ́ṣọlá ló fẹ̀sùn kan Tinubu tó jẹ́ alága fìdíhẹ́ tẹ́lẹ̀ rí lẹ́gbẹ́ ló fẹ̀sùn kan Tinubu àti alága fìdíhẹ́ tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèlú APC tó fi mọ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Bísí Àkàndé, fún wípé wọ́n mọ̀ bí wọ́n ti ń tàpá tí wọ́n sì wà ìbàjẹ́ sí gómìnà tó wà lóróyè báyìí ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Gbóyèga Oyètọ́lá, lórí àwọn èèyàn rẹ̀. Arẹ́gbẹ́ṣọlá tó léwájú igun ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún Tó dẹ̀ ti di wípé ó ti wà nínú fàákájà pẹ̀lú ẹni tó gba ìgbódà ṣàkóso lọ́wọ́ ẹ̀yìn Oyètọ́lá, òun náà ló fi ẹ̀sùn kan gómìnà tó wà bẹ́ẹ̀ báyìí fún wípé kò tẹ̀lé àwọn ohun tí ó ti ṣe láti bí ọdún 10 sẹ́yìn. Arẹ́gbẹ́ṣọlá náà ló wá ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbárùkù tẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí, ìyẹn Moshood Adeoti, nínú ètò ìdìbò gómìnà tó jẹ́ ti ètò ìdìbò abẹ́lé tí yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn afurasí àgbà tó lọ́wọ́ nínú ipa pípa tí wọ́n pa Hanifa Abubakar tó jẹ́ ọmọ ọdún 5, ìyẹn Abdulmalik Tanko, ní ọjọ́ Ajé náà ló kọ̀ tó sì ní òun mọ̀ kankan nípa ìjínigbé àti pípa ọmọdé yìí, tó dẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bí Tanko ṣe kọ ọ̀rọ̀ yìí náà ló wáyé lákòókò ìgbẹ́jọ́ rẹ̀ pẹ̀lú àwọn méjì míì, Hashimu Ishaku àti Fatima Jibril, níwájú ilé-ẹjọ́ gíga karùn-ún tó wà ní ìlú Kánò ní ọjọ́ Ajé. Hanifa ni wọ́n jí gbé ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2021 nígbà tó ń lọlé láti iléèwé rẹ̀ ti Islamia, tó dẹ̀ wá di wípé wọ́n rí i pé wọ́n ti ṣekú pa á láti ọwọ́ olùkọ́ rẹ̀ àti ẹni tó jẹ́ aládàáni iléèwé ọ̀hún, ìyẹn Tanko, lẹ́yìn ìgbà tí wọ́n béèrè owó tó tó mílíọ̀nù 6 owó náírà gẹ́gẹ́ bí owó tí wọ́n gbà kí wọ́n tó yọ̀ǹda rẹ̀ ní agbègbè Dakata ní ìjọba ìpínlẹ̀ Nasarawa ní ìpínlẹ̀ Kano. Tanko yìí náà ló ti kọ́kọ́ jẹ́wọ́ fáwọn oníròyìn àti ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano wípé òun lòun jí ọmọ òun gbé tóun dẹ̀ ṣekú pa á pẹ̀lú oògùn eku ní 100 náírà, yẹn ₦100, kó tó di wípé òun gbé òkú rẹ̀ sínú kòtò gìrìwọ̀ kan nínú ọ̀kan lára àwọn iléèwé. Lákòókò ìgbẹ́jọ́ náà ní ọjọ́ Ajé, Tanko àti Hashimu náà ló yí ọ̀rọ̀ ẹnu wọn padà tí wọ́n dẹ̀ kọ̀ wípé Hanifa ò jẹ májèlé, tí wọn ò dẹ̀ gbé e sínú kòtò kan tó wà níbi iléèwé gẹ́gẹ́ bí wọ́n ti rí nínú fọ́nrán ṣáájú ọjọ́ náà. Àmọ́ lóòótọ́ ni wọ́n dáhùn sí ọ̀kan lára àwọn ẹ̀sùn oníga mẹ́ta tí wọ́n fi kàn wọ́n tó fi mọ́ ìgbìmọ̀pọ̀. Fatima náà ló kọ̀ tó ní òun ò kọ àkọ́ránṣẹ́ kankan sí àwọn òbí Hanifa lórúkọ Tanko, léyìí tó sì ń béèrè fún mílíọ̀nù 6 owó náírà kí tí wọ́n gbà kó tó di wípé wọ́n yọ̀ǹda rẹ̀. Ẹni tó jẹ́ alábòójútó ètò ìdájọ́ ìpínlẹ̀ ọ̀hún náà tó léwájú àwọn ikọ̀ ìgbẹ́jọ́ náà ni wọ́n ti ní kí ilé-ẹjọ́ kó sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú títí tí wọ́n fi pèsè gbogbo ẹ̀rí tó wà ní iwájú wọn. Òkú ìyá kan tó jẹ́ ẹni ọdún 74, arábìnrin Ayọ̀délé Àṣàolú, ni wọ́n ti bá lágbègbè Èkó Èkìtì ní ìjọba ìbílẹ̀ Mọ̀bà ní ìpínlẹ̀ Èkìtì, tí wọn ò sì bá orí níbi lára òkú náà. Bákan náà ni wọ́n ní arábìnrin yìí ló ń dágbé ní ilé náà nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ olùgbé ìlú ọ̀hún ni wọ́n fura sí wípé arábìnrin ọ̀hún náà ló jẹ́ pé àwọn kan tí wọ́n jẹ́ àfiniṣètùtù ọlà ti ṣekú pa. Nígbà tí wọ́n ké sí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, ASP Sunday Abutu, tó sì fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lónìí, àwọn ọlọ́pàá ni wọ́n ti dà sẹ́nu iṣẹ́ láti lọ bẹ̀rẹ̀ ìwádìí ohun tó ṣẹlẹ̀ àti bí ikú ìyá náà ṣe jẹ́ tí wọn ò fi bá orí lọ́rùn ẹ̀. Tọkọ-tìyàwó kan tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ̀ pẹ̀lú ẹ̀yà ara èèyàn ni wọ́n ti ṣàlàyé nípa bí wọ́n ṣe pa ọ̀dọ́mọdébìnrin kan tí wọ́n dẹ̀ ta orí rẹ̀ fún ẹgbẹ̀rún lọ́nà 70 owó náírà, ìyẹn ₦70,000. Arákùnrin ọ̀hún, Kẹ́hìndé Ọládìméjì, tó jẹ́ ẹni ọdún 43 àti ìyàwó rẹ̀ ẹni ọdún 35 náà ni wọ́n fi ojú wọn hàn níwájú àwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta. Àwọn afurasí ọ̀hún náà ni ọwọ́ bà ní ọjọ́ Àbámẹ́ta nílùú Abẹ́òkúta fún pé wọ́n ká ẹ̀yà ara èèyàn ní àkàtà wọn. Tọkọtìyàwó ọ̀hún náà ló ń gbé ní ọ̀nà MKO Abiola Way ní Lẹ́mẹ̀ nílùú Abẹ́òkúta ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ọwọ́ ti tẹ̀ wọ́n pẹ̀lú ọwọ́ èèyàn àti ọyàn èèyàn. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lákòókò ìgbà tí wọ́n fi ojú wọn, Kẹ́hìndé ló ní ìyàwó òun ló ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ tó dẹ̀ gé gbogbo ẹ̀yà ara rẹ̀ tó dẹ̀ tà á fún ẹnìkan tó jẹ́ oníṣòwò kan tó jẹ́ olórí oníṣòwò tí wọ́n pè ní Ọmọ Baálẹ̀ tó wà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní orí ọ̀hún náà ni wọ́n tà fún ọ̀rẹ́ òun ní owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 70 owó náírà, ìyẹn ₦70,000. Àmọ́ tí ìyàwó kọ̀ tó dẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀. Àmọ́ nígbà tó fi di wípé wọ́n fi wá gbogbo yàrá wọn ni wọ́n wá rí wípé wọ́n bá òkú ọmọ yìí níbẹ̀ tí kò dẹ̀ sí ẹ̀yà, tí kò dẹ̀ sí ìyókù ara rẹ̀ níbẹ̀, ṣùgbọ́n tí àwọn ẹ̀yà ara rẹ̀ wà níbẹ̀. Ilé-ẹjọ́ májísíréètì kan nílùú Ìkẹjà ní ọjọ́ Ajé ló ti pàṣẹ kí wọ́n fi arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 43, Adémọlá Ọládìméjì, sí ọgbà àtúnṣe ti Kirikiri lórí ẹ̀sùn wípé ó hu ìwà kò tọ́ sí àwọn ọmọ rẹ̀ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta, tó dẹ̀ tún hu ìwà ìbàjẹ́ sí ìyá àwọn ọmọ wọ̀nyí.
Ẹni tó jẹ́ adájọ́ májísítírèètì A.O. Ajíbádé náà ló kọ́ ní ọ̀gbẹ̀bí Ọládìméjì, tó dẹ̀ pàṣẹ kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n bẹ̀rẹ̀ ètò ìgbẹ́jọ́ lórí ẹ̀. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn oníga méjì kan arákùnrin tó ń gbé ní agbègbè Fádèyí ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ẹ̀sùn ìfipábánilò àti ẹ̀sùn ìwà ìbàjẹ́, léyìí tó di wípé ìyá àwọn ọmọ wọ̀nyí náà ló fi ọ̀rọ̀ yìí tó àwọn ọlọ́pàá létí wípé ọkọ òun yìí náà ló ti ń hùwà kò tọ́ sí àwọn ọmọ òun tó jẹ́ ọmọ ọdún 9, ọdún 7 àti ọdún 5 nípa fífi ìka sí ojú ara wọn. Nígbà tí ìyá ọmọ wọ̀nyí náà tó wá di wípé ó mọ̀ ló kojú ọkọ yìí tínú dẹ̀bi, tí èyí sì fà á tí arákùnrin yìí fi lu ìyàwó rẹ̀ títí tí ẹ̀jẹ̀ fi yọ lára rẹ̀, tó dẹ̀ gba ọgbẹ́ lára rẹ̀, léyìí tó sì fà á tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ìyá kan tó jẹ́ ìyá akẹ́kọ̀ọ́ ọmọ oṣù 19 ti ilé ẹ̀kọ́ Arise and Shine Nursery and Primary School tó wà ní Asaba ní ìpínlẹ̀ Delta, léyìí tí wọ́n ní wọ́n lu ọmọ rẹ̀ pa, ìyẹn Gift Ohaneze, òun náà lánàá ló fi ẹ̀sùn kàn wípé ọmọ rẹ̀ Obinna ni wọ́n lù pa bí ewúrẹ́ látọwọ́ ẹni tó jẹ́ olùkọ́ rẹ̀, ìyẹn Emeka. Gift yìí ló jẹ́ ìyá ọmọ yìí tí kò sí ọkọ lọ́dọ̀ rẹ̀ náà ló fi ẹ̀sùn kàn wípé ọmọ òun yìí náà ni wọ́n nà ní ẹgba 31, tó jẹ́ pé Emeka tó jẹ́ ọmọ olùdásílẹ̀ iléèwé ọ̀hún tó wà ní Camp 74 ní Àsàbà ló lù ú. Arábìnrin tó jẹ́ ẹni ọdún 28 yìí ló ṣàlàyé nípa bí ọmọ òun tó dolóògbé bí wọ́n ṣe lù ú débi wípé láàrin ọ̀sẹ̀ 3 tó dé iléèwé náà ní ìṣẹ̀lẹ̀ kàyéfì ìṣẹ̀lẹ̀. Nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ pẹ̀lú ẹkún náà ló ní òun lọ bá ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléèwé yìí ní ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù kejì, léyìí tó dẹ̀ jẹ́ ọjọ́ tí wọ́n lu ọmọ rẹ̀ yìí, tó dẹ̀ sọ ẹ̀ṣẹ̀ tí ọmọ olùdásílẹ̀ iléèwé yìí tó ṣẹ̀, tí ìyá yìí dẹ̀ ní wípé kó padà wá ní ọjọ́ kejì. Nígbà tí wọ́n fi padà dé náà ló wá di wípé ọ̀rọ̀ ètò ìlera ọmọ yìí ló mẹ́hẹ̀. Wọ́n á gbé lọ sí ilé ìwòsàn kó tó di wípé ọmọ náà wá padà gbabẹ̀ jáde láyé. Lẹ́yìn rẹ̀ yìí náà ni olùdásílẹ̀ iléèwé gbìyànjú láti sá àsálà, ṣùgbọ́n tí wọ́n padà rọwọ́ tó tí ọ̀rọ̀ ọ̀hún dẹ̀ ti wà ní ọ̀rọ̀ ilé ọlọ́pàá. Bákan náà ni wọ́n ṣe àyẹ̀wò tí wọ́n ṣe fún òkú láti mọ ohun tó ṣokùnfà ikú ọmọ yìí, àmọ́ ní báyìí náà ni wọ́n ti ní lílù tí wọ́n lu ọmọ yìí òun ló pa, kó tó wá di wípé wọ́n dúró fún àyẹ̀wò ti èsì eléyìí tí wọ́n ṣe fún un. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Zamfara ló ti sọ̀rọ̀ nípa bí wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí òun lórí ipò wọn darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà la mú wá sétí ìgbọ́ yín pé nípa ètò ìdìbò ọdún 2022 ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Arẹ́gbẹ́ṣọlá ti kéde ogun tó dẹ̀ yà lóyètọ́lá, Tinubu àti Àkàndé. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléèwé kan ní ìpínlẹ̀ Kánò ló ti kó ọ̀rọ̀ ẹnu ẹ̀jẹ̀ tó dẹ̀ kọ̀ wípé òun mọ̀ kankan nípa Ànífà. Bákan náà ni àwọn tó jọ wà bàjẹ́ ọ̀hún ni wọ́n kọ àtẹ̀jáde àtọ̀rọ̀ tí wọ́n sọ nípa owó ìtanràn mílíọ̀nù 6 owó náírà. Àwọn nǹkan tí wọn ò mọ̀ ni wọ́n ti bẹ́ orí ìyá kan tó jẹ́ ẹni ọdún 94 ní ìpínlẹ̀ Èkìtì. Ìyàwó ilé kan ló kọ̀ bí ọkọ rẹ̀ ṣe jẹ́rìí nípa bí ìyàwó òun ṣe ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ tó dẹ̀ gé gbogbo ẹ̀yà ara rẹ̀. Arákùnrin kan ni wọ́n fẹ̀sùn kàn wípé ó hu ìwà kò tọ́ sí àwọn ọmọ rẹ̀ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, nípa ikú akẹ́kọ̀ọ́ ọmọ oṣù 19, ìyá ọmọ yìí náà ló ti fi gbèta tó ní wọ́n lu ọmọ òun bíi ewúrẹ́. Ẹ má gbàgbé wípé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa: YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá ò tún pàdé lórí ìròyìn àgbáyé, èmi ní Àánú Olúwapọ̀ Àdìọlá. Ẹ kú dédé àsìkò yìí.